Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí, I wish you happy new week. Mo kí wa pé a kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun tí ò ní, tó jẹ́ pé ení ní ọjọ́ 22, 22nd oṣù keje, July 2024. Lágbára Ọlọ́run, ohun ọ̀tún lọ́tún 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 ló bẹ̀rẹ̀ láyé wa látòní lọ. Lágbára Ọlọ́run Ọba, gbogbo ẹkún wa ti dẹ̀rín, gbogbo ẹ̀rín wa kò ní padà dẹ́kún lágbára Ọlọ́run. Bọ́sẹ̀ tuntun yìí ṣe bẹ̀rẹ̀ yìí, ohun ọ̀tún tuntun náà ni ó máa bẹ̀rẹ̀ láyé wa. Ojú tẹ wá fi ń wò mí, ojú náà ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa káàárọ̀, kásán, rọ̀lẹ́, káalẹ́. Ọ̀sẹ̀ tuntun la tún bẹ̀rẹ̀ yìí o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan lórí ọ̀rọ̀ tó ń lọ. Ó náà la wà ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV lórí YouTube. A wà lórí Gbàgede Ìmọ̀ we_22 lórí Instagram. A sì wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí TikTok. Lórí Facebook ńkọ́? A wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò tòní. Ọmọ Yorùbá ni mo bá lọ́rọ̀ lónìí. Bẹ́ẹ̀ ni, torí wípé Yorùbá bọ̀, wọ́n ní tá a bá sunkún, a máa ríran. Kò sí nǹkan ẹnìkan ju ọmọ ìyá mi ló bí lọ. Àbí tọmọ ìyá àyàn bá bíyàn, ọmọ ìyá mi ló bí, kì í kànyàn jù bẹ́ẹ̀ lọ. Tó bá ti jẹ́ ìyá wa ló bí, àti kanra. Ọmọ ẹ̀gbọ́n bàbá bàbá mi ni, ọmọ ẹ̀gbọ́n àwọn yẹn jìnnà bẹ́ẹ̀. Tọmọ ìyá mi, ọmọ bàbá mi ni, kò ń kànyàn jù bẹ́ẹ̀ lọ. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, torí pé ètò yìí ọ̀rọ̀ tó ń lọ ni, current affairs program ni, ìtumọ̀ ọ̀rọ̀ tó ń lọ ní Yorùbá. Ohun tó ń jà rànyìn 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 lórí ilẹ̀ ní Nàìjíríà lónìí, mo kàn fẹ́ pe àkíyèsí àwa Yorùbá sí ni. Mo fi Ọlọ́run tó dá mi búra, mi ò gbèjà Tinubu rárá. Yes, I will never support that baba. Mi gbèjà wọn. Ṣùgbọ́n bàbá sunkún, àmà ríran. Bí a bá ṣe sọ pé ìjọba Tinubu ò gbé wá, ìjọba Tinubu ò ṣe kinní kan, ẹ jẹ́ ká fi ọgbọ́n orí sí i. Ẹ jẹ́ ká fọgbọ́n orí sí o, torí wípé kí omi bá máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ni o. Ní tó kan èmi nìyẹn. Ẹ̀rù dẹ̀ ti ń bà mí. Ẹ̀rù tó ń bà mí ni pé ṣáwa Yorùbá ò gbàgbé ṣá pípa níbi tá à ń lọ. Ṣáwa Yorùbá ò gbàgbé wípé a fẹ́ máa ṣẹrú mọ́nú ilẹ̀ Yorùbá ẹ ní Nàìjíríà jàre. Ṣáwa Yorùbá ò gbàgbé, ṣáà gbàgbé pé a ní target, stepping stone la fẹ́ fìjọba Tinubu ṣe o? Àbáwá Yorùbá ti gbàgbé ni. Gbogbo Yorùbá tó bá bá wọn support protest tó fẹ́ lọ yìí, ó léwu o. Ojú tèmi fi wò ó lílàkàyè ọmọdé tèmi lèmi fi fẹ́ gbé ọ̀rọ̀ yìí kalẹ̀ o. Nílàkàyè ọmọdé tèmi, mo fọlọ́run bẹ̀ yín, gbogbo olólùfẹ́ mi tó ń wò mí, tí n tí mo fẹ́ sọ yóò bá ti tẹ́ yín lọ́rùn, ẹ má fi ṣèbínú. Ẹ sá fi ṣoṣùn kẹfì para kẹ́ ẹ wò pé aláìnílàákàyè bíi tèmi ló ń sọ̀rọ̀, ọmọdé ló ń sọ̀rọ̀. Ẹ̀yin gbọ́n jù mí lọ, àbẹ́yìn láyé ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọdé tèmi ni mo tún ṣe wò pé Kí n pẹ̀yìn ẹ̀yin bàbá mi, àtẹ̀yin ìyá mi, àtẹ̀yin bọ̀dá mi, àtẹ̀yin àǹtí mi ṣàkíyèsí pé tá a bá tún ti bíbà yìí wò ń kọ́. Ọlọ́run ẹlẹ́dàá rí mi o, mo tún fọlọ́run búra wípé kì í ṣe pé mo ń fi ọ̀rọ̀ tí mò ń sọ ìsọ́pọ̀tì bàbá Tinubu, àmọ́ kọ́ má da àwa ní àgbonù, kọ́ má da gàrí wa sí yẹ̀pẹ̀ ló kan èmi yẹn gan ló ń bè mí nú jẹ́, ló sì ń bà mí lẹ́rù, torí pé structure tá à ń bá bọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, báwo ni wọn ṣe ní ìdàrú mọ́ wa lọ́wọ́ yẹn ló kan èmi. Ibẹ̀ èmi ti fi ń wò ó. Ní 2021, wọ́n organize EndSARS. Nígbà táṣírí EndSARS máa padà tú, a rí i pé ẹ̀yà kan ló wà ń díẹ̀. Mi ò ní sọ̀rọ̀ mi láti fi attack ẹ̀yà lénìí, ṣùgbọ́n a padà rí pé ẹ̀yà kan ló wà ń díẹ̀. Kódà ẹnìkan wà tó ti wà nígbèkùn sìn, tó jẹ́ pé ó fìdí sílùú òyìnbó nígbà náà, ó direct àwọn èèyàn pé ẹ lọ dàbírú, ẹ lọ bàbí jẹ́, ẹ lọ ṣe báyìí. Táṣìírí ẹ̀ dẹ̀ padà tú. Èmi kì í ní ìbáwọn gbé fídíò yẹn wá síta ń gbà yẹn. EndSARS ní gbogbo wa rí, àmọ́ ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ ń gbà yẹn. Ìlú tó wà lẹ́yìn ọ̀fà ó padà ju òjé lọ. Target kan ni wọ́n fi ní. Yes, ẹ̀tọ́ wa la jà fún gbà yẹn, àmọ́ àwọn tó gbélẹ̀ gangan gangan ní target. Eléyìí náà tí wọ́n tún fẹ́ ṣe yìí, ẹ jẹ́ ká fura o. Ta ló initiate eléyìí tó fẹ́ ṣe? Fúlàní ni. Quote me anywhere, Fúlàní ló initiate. A lot of write up, write up, write up ti ń jáde táwọn Fúlàní ti ń claim ẹ̀ fúnra wọn pé ẹ ẹ ẹ peaceful protest táwọn fẹ́ ṣe yìí, North gan-an ti kọ́ sọ pé àwọn fẹ́ ṣe kó tó di pé àwọn míì náà join wọn. Mo rí kàmbì kan táwọn South East sọ pé káwọn èèyàn àwọn kí wọ́n pipe low, kí wọ́n má dá sí i. Ṣùgbọ́n gbà míì, téèyàn bá ti mọ̀ ọ́ mọ̀, tó bá ti sọ bọ́ǹbù lẹ̀, tó wá sún sẹ́yìn, tó wo kí ló fẹ́ ṣẹlẹ̀, nígbà táwọn èèyàn bá ti rí nígbà tó ju bọ́ǹbù yẹn lẹ̀, wọ́n á ládùn bú àmọ́ ni wọ́n ní mọ̀ta ló dálẹ̀. Ìyẹn ni mo kà tí Ìgbò fẹ́ ṣe, tó bá ní káwọn èèyàn àwọn má dá sí i. Bọ̀tẹ́ lọ gbogbo social media, ta ló ń promote ẹ̀? Ohun tó wá ń yà mí lẹ́nu tí mo mọ̀ pé kò yí ọ̀pọ̀lọpọ̀, ó ní Yorùbá tó ń bá wọn promote ẹ̀, tó ń pariwo ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ dandan ní, it is long overdue. Ah, ìlú tó wà lẹ́yìn ọ̀fà jòjé lọ o, kò sí doubt. Bí ìlú ṣe lọ ò tẹ́ wa lọ́rùn, kò tẹ́ èmi lọ́rùn, torí pé àwọn nǹkan tìjú tí mò ń ṣe lórí social media, kí n máa bá àwọn èèyàn gbowó, nǹkan tìjú ni. Bíjọba bá dúore, ẹnikẹ́ni ò ní láti máa wá tọrọ owó, a ní láti máa wá tọrọ owó fẹ́nikẹ́ni. Àmọ́ torí pé nǹkan ṣẹlẹ̀ nílùú tó jẹ́ pé ó ń múnira wá fáwọn èèyàn, tá a sì ń wọ́nà àbáyọ fún wọn, tó sì ń bá ràn lọ́wọ́ wá sí channel wa, a lè gbójú sọ̀hún ká láàrin wọn. Báwo nílùú ìṣe máa dáa? Òní táwa bá kiri pẹ̀lú ẹ̀ náà wà ń kọ́ àwa, nítorí wípé afegbòṣegbòlé ká máa fi tẹ̀lẹ̀. Ẹ jẹ́ ká fura, ọmọ Yorùbá o. Fúlàní wá gbogbo ọ̀nà láti padà síjọba. Wọ́n ń wá gbogbo ọ̀nà láti padà síjọba. Ṣé wọn ò ní lo protest yìí láti sọ pé kí Fúlàní wá take over àwọn military inú wọn? That is my first fear. Ìbẹ̀rù àkọ́kọ́ rẹ̀ tí mo ní. Tírú protest báyìí bá wá, ṣé Fúlàní ò ní capitalize lórí ẹ̀ káwọn military fi take over? Tẹ́ẹ̀dẹ̀ máa rí pé Fúlàní ló máa lead the government. That is my first fear. Ìbẹ̀rù àkọ́kọ́ tí mo ní nìyẹn. Mo tún fẹ́ pè wá sákìyèsí kan.
Bó kànràn ká máa protest wípé ebi ń pa wá. Àwọn wo ló múyàn yẹn wá gan? Àwọn wo ló bẹ̀rẹ̀ ìyàn yẹn? Ayé Buhari láti ṣí ní Nàìjíríà. Lóòótọ́ o, Tinubu ló gbé Buhari wá o. Blemish àkọ́kọ́ tí Tinubu ní lọ́dọ̀ mi nìyẹn. He trusted Buhari and Buhari failed the whole Nigerians. Nígbà tí Buhari wá ṣe tiẹ̀ yẹn, kí ló dé táwọn Fúlàní yẹn ò organize irú protest báyìí? That is my second question. Àbí gbogbo wa ṣáà rí ìtú tí Buhari pa, àrípakúpa táwọn Fúlàní pa wá ń gbà náà, tó tún sì ń pa àwọn èèyàn dé ní àríjíjígbé tí Fúlàní jíyàn gbé ńgbà yẹn, tó tún sì ń jíyàn gbé dé ní. Where were these people nígbà tí Fúlàní ń ṣe bẹ́ẹ̀? Ńbò náà wà? Àwọn tó fẹ́ ṣe protest, tó fẹ́ stage protest yìí, the only protest tó wáyé láyé Buhari was EndSARS. There wasn't protest of ebi ń pa wá. There wasn't protest against Fulanis, the insurgents of Fulani. And the funniest part is the major set of people táwọn Fúlàní yẹn attack jù, àwọn àgbẹ̀ wa ni. Ṣé wàá rò pé tógun bá jẹ lọ, ọgbọ́n ò ní padà jẹ bọ̀ ni? Ìyàn tó mú nílùú yìí, ìpakúpa tí Fúlàní pa àwọn àgbẹ̀ wa, ṣé ẹ mọ̀ pé ó contribute sí ni? Mi ìgbé, mo tún fọlọ́ búra, wàláì wàláì wàláì, mi ìgbèjà ìjọba Tinubu o, bọ̀ mo fẹ́ ká lajú pé kì í ṣe Tinubu ló kọ̀ sí tó ń ṣẹlẹ̀ yìí. Òun kàn jẹ́ òkun hóye ọ̀sà hóye, ọmọ burúkú torí bọ̀ ni. Ó wá torí bọ̀ tán ló bo lórí lòun ní tí ẹni tó ń ṣẹlẹ̀ sóhun. The greatest mistake he made was for him to announce the removal of subsidy even on the day of swearing in. Ntí bá ṣe ni pé kó kọ́kọ́ lọ wo báwo nílùú yẹn ṣe bàjẹ́ tó ná, kó strategize kó tó announce the removal of subsidy, because àwọn tó ti dàlú yẹn rú already, wọ́n capitalize lórí removal of subsidy, wọ́n kó wá fífọ́ lójú gan ọmọ lọ́wọ́. I couldn't imagine àwọn tó against ìjọba ẹ̀dùn sìn tó ń lẹ́nu ọ̀rọ̀ jù, àwọn northerners ni, tó dẹ̀ jẹ́ bàbá wọn ló wá dàlúrú níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. What is their plan? Ṣáà mọ̀, ọmọ Yorùbá ni mo bá sọ̀rọ̀, mi bá ẹ̀yà mi sọ̀rọ̀ o. Mi ní ká má ṣe protest. Wàláì, Ọlọ́run rí mi, mi ò gbèjà Tinubu. Àmọ́ tí mò ń sọ ni pé báwo ni protest yóò ṣe ní mú bànújẹ́ wọlé Yorùbá ń tà ń bá lọ tó ti ń tò yìí? Báwo ni protest tó fẹ́ ṣe yẹn ò ṣe ní ìdàrú? Kí la mọ̀ tó jẹ́ plan àwọn Fúlàní yìí? Kí ló wà nú wọn? Kò ní yà mí lẹ́nu tí Ìgbò bá láwọn ò sínú ẹ̀, àwọn ò bá wọn ṣe. Ẹ mọ tán gbà lérò lábẹ́lẹ̀, wọ́n ti ṣe fáwọ́lọ́wọ́ rí tá a rí. Ìbẹ̀rù Awólọ́wọ̀ ó sì wà lẹ́mìí Yíbò dọ̀la. Ìbẹ̀rù Yorùbá táwólọ́wọ̀ create ó sì wà lẹ́mìí Yíbò àti Haúsá dọ̀la. Kí ló fà á? Nígbà tá a ṣe regional, we are the best among the whole region. Awólọ́wọ̀ show everybody, the whole world, the standard that is being made by Yorubas. Awólọ́wọ̀ set the pace while all other regions follows. Ìdí dẹ̀ nìyẹn tí wọ́n fi mọ̀ọ́mọ̀ má gbéjọba fún Yorùbá nígbà táwọn òyìnbó fẹ́ gbéjọba lẹ̀, tó rán rí standard wa pé àwọn eléyìí ò ní ṣe tú jẹ o. Bàbá gbéjọba fáwọn eléyìí, ojú wọn ti làgàn o, wọn ò ní ṣe tú jẹ. Ìdí nìyẹn tó fi plan coup f'Awólọ́wọ̀, tó fi jẹ́ Zik àti Tafawa Balewa ni wọ́n jọjọ́ lórí ìjọba ní 1960, tí wọn ò ṣe gbà kí synergy Zik àtàwólọ́wọ̀ ṣiṣẹ́. The fear of Yorùbá is the beginning of wisdom lòyìnbó fi ṣe. Tí northerner bá wá ní gut nísìn nígbà tí Yorùbá wà ń bẹ̀ wípé àwọn fẹ́ organize a protest, what gave them that audacity And effrontery láti ṣe bẹ́ẹ̀. Kí ló dé tí wọ́n ṣe bẹ́ẹ̀ nígbà tí Fúlàní wà lórí oyè? That is my question. So far, àwọn tí mo sì rí tán jáde lórí ọ̀rọ̀ yẹn, pàápàá jùlọ àwọn tó jẹ́ ọmọ Yorùbá, ìròrí tí wọ́n ní nìyẹn o. Bó ṣe ń ká wọn lára sí náà ṣe fi ń sọ̀rọ̀ sincerely, òótọ́ ọ̀rọ̀ ni. Èmi kọ́ against tó ń ṣẹlẹ̀ yìí because gbogbo alójọ kan. I couldn't imagine. Mo ra àpò rice lánàá, 90, 85,000 àpò rice. It has never been worst like that before. Eléyìí ti kú bad, ó ti bọ́ sí worst. But we are all in it together. Who caused it? Ṣé Yorùbá ló kó Fúlàní wọ Nàìjíríà ni àbí àwọn northerners? Why are they not indicting Buhari so far? Why is anybody never mentioning Buhari's name? Àtòun àti El-Rufai, àwọn tó ń plan coup fún Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí nìyẹn. Coup tó ń ṣẹlẹ̀ sí wa yìí, because it's a civilian coup, àti El-Rufai àti Buhari ni. Why is everybody not mentioning their names? Then why is everybody not indicting our so-called governors? Why? Tá a ti gbọ́ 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 pé ẹ Tinubu kó rice síta, ó ní káwọn governors wá pín, kì í ṣe 20 times tèmi ti gbọ́ so far láti last year till date. Ẹ jọ, níbo náà àwọn governors wá ń kó gbogbo security vote tó ń gbà, gbogbo àwọn oúnjẹ tó ń gbà, bò náà kó wọn sí? But because Tinubu is the head of the government, òun náà láyé á máa pariwo. Buhari tó dìídì wá tó dọ́dún 8 ẹ̀, emancipation of Fulani government ló fi ṣe for 8 years, tó fi da Nàìjíríà rú pátápátá, tó fi fi wá sínú condition tá a wà yìí. Tí Tinubu náà dé, announcement ẹ̀ kúkú wá fọ́ lójú gan. Kí ló dé tá indict ẹ̀? Kí ló dé tí wọ́n stage irú protest yìí nígbà tí Buhari wà bẹ́ẹ̀? That has always been my question so far. Mo tún wá rọ́mọ Yorùbá tó jẹ́ journalist, a seasoned and respected journalist, a respectable one of repute. Irú làákàyè tó ní sìn, kí ló dé tí ò ní nígbà tí wọ́n lọ interview Buhari? Mo sáré wọn tí channel ẹ̀, Channels TV, pẹ̀lú ìkẹ́ òun ṣe wọn kí Balóyè àtẹnìkan jọ lọ interview Buhari. Why didn't they attack him? Why didn't they do program? Irú program tí Ṣeun fi confidence ṣe tó fi sọ̀rọ̀ sí Tinubu yìí, kí ló dé tí Ṣeun ò fi irú confidence yẹn sọ̀rọ̀ nígbà tí Buhari wà bẹ́ẹ̀? Or was he blind? Láyé Buhari, àwọn atrocities tó ṣẹlẹ̀ rí, màá kàn sọ àwọn kókó kókó nú ẹ̀. Nobody ever spoke any, nobody ever said anything, most especially the so-called seasoned journalist. Ọkọ àwọn yunifásitì kan ní Kaduna, Fúlàní dẹ̀ fi wọn gba ayé báyìí tán pa mẹ́ta nínú wọn. Ìjọba Buhari sanwó tí wọ́n fi gbé tán fi fà wọ́n tó kù lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá rántí mọ́, 2021 ní tí mò ń sọ ìṣẹ̀lẹ̀. Àwọn kan ń bọ̀ láti, bóyá wọ́n ń lọ láti Kaduna lọ sí Àbújá, or wọ́n ń bọ̀ láti Àbújá lọ sí Kaduna nínú train, newly inaugurated, newly commissioned train. Àwọn Fúlàní lọ já train yẹn, wọ́n kó gbogbo wọn. Ìfà màmá kan wà bẹ́ẹ̀ tó lóyún, inú bẹ́ẹ̀ ló bímọ sí. Wọ́n lọ pé nọ́ọ̀sì wà tán fi tó fi bímọ bẹ́ẹ̀ ni. They spent almost 6 months níbẹ̀ lọ́dọ̀ àwọn Fúlàní níjọba tinú ìjọba Buhari. Journalist ò sọ ọ̀rọ̀ ọ̀rọ̀ tán sọ yìí, wọ́n ṣe protest ńgbà yẹn. Or are you telling me Buhari's regime was the best? 8 good years, gbogbo yàtà jẹ yìí, ìbẹ̀rẹ̀ láyé Buhari ni. Ọdún ó ti ń bẹ̀rẹ̀ látara gbogbo àwọn nǹkan táwọn èèyàn ṣe bọ̀, táwọn previous government ń ṣe bọ̀, but ẹni tó affect wa jù, tó wọ̀ wá lára jù, tó mú insecurity wá jù, ó ní ayé Buhari ló ti bẹ̀rẹ̀. Òun ló ní contract pẹ̀lú àwọn Boko Haram àti herdsmen.
Kò ní yà mí lẹ́nu tá a bá wá rán ọmọ Yorùbá táwọn náà ń farawé wọn, pàápàá jùlọ journalist àbáwọn tó wà National Assembly tí wọ́n jáde, tí wọ́n sọ̀rọ̀ in favour of the so-called protest. I must confess to you, this is not a protest but it's a tribal attack. Lọ́dọ̀ tèmi, mo ti sọ lẹ́ẹ̀kan, personal opinion mi ni tí mò ń sọ yìí. Bí làákàyè mi dẹ̀ ṣe kúrú tó ni mo ṣe fi ń sọ ọ́. And I wouldn't want anybody to see me as a politician. Tí màá fi kú, I will never be a politician. I don't like them. I don't want to have anything doing with them. But tóòtọ́ ọ̀rọ̀ bá délẹ̀, jẹ́ ká sọ. Káwọn ọmọ Yorùbá má kàn máa fi ọ̀tẹ̀ ṣe nǹkan o, hatred ká má sáré fi ṣe nǹkan o, kó má padà lọ affect wa ní future. N tá à ń bá lọ yìí, gbogbo òṣì tó ń ṣe yìí, my fear is ṣé military ò ní take over? Á dẹ̀ wá justified. Wọ́n fẹ́ justify ara wọn ní tó ń ṣe yìí o. Ṣé ẹ rí wọn bá ọdún kan tíjọba ti bọ́ lọ́wọ́ wọn yẹn, ó bí pé wọ́n kóná sí wọn lára ní o. Is this not a ploy for them? Is it not a strategy for them to come back to power? That is my fear. Then back to Ṣeun Ọ̀kínbalóyè, màá ní kán play ọ̀rọ̀ tí máa yẹn sọ kí gbogbo wa jọ gbọ́. A well-trained journalist like him, under no circumstances has he, and he has no right láti sọ̀rọ̀ bla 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 bẹ́ẹ̀ yẹn jáde síta as a trained journalist. I'm not talking of ordinary citizen, but a well-trained journalist tó dẹ̀ tó jẹ́ pé under station tó jẹ́ pé Nigeria Broadcasting Corporation, NBC, ló tí ò ń ṣe online TV bíi tiwa yìí. Ní táwa bá sọ, NBC ò lágbára lé wa lórí. YouTube ló lè monetize wa, òun ló lè close channel wa down. NBC ò lè close channel wa. Tó bá jẹ́rú channel bẹ́ẹ̀ l'Ọ̀kínbalóyè wà ní, it could have been better. Then I don't encourage Yorubas to be talking like that because it's an attack on personality of Aṣíwájú. Ó ṣe ò ṣe, he is still our president. Afẹ́ o, akọ o, is our president. Tó bá wá ṣe ń tá àfẹ́, we must criticize him constructively, not politically. Ẹ bá mi play video Ṣeun Ọ̀kínbalóyè.
Here is my final word tonight. Mr. President, Senator Bola Tinubu, it is to you tonight that I bring the burden and plight of our people to. I trust this message finds you in good health and high spirits as you continue to navigate the intricate responsibilities that come with the esteemed position you hold. It is with a heavy heart and deep concern that I pass this message on the current state of our beloved nation, Nigeria. In a time when the heartbeat of our nation is racing with fear and the very fabric of our society is tearing at the seams, we stand at a crossroads. President Tinubu, the nation calls for your undivided attention as you embark on a private visit to France. Our beloved Nigeria is grappling with unprecedented challenges that demand urgent and decisive action. Kidnapping and abductions are the order of the day. From Lagos to Kaduna, Taraba, and violent and criminal activities have pervaded our land. Even in the heart of our nation's capital, the audacity of kidnappers has become a sinister reality, striking fear into the hearts of our people. Our citizens are living in constant fear, unsure of their safety and the safety of their loved ones. This is not the Nigeria we dreamed of, not the renewed hope that was promised. We applaud the gallantry of our security operatives, but indeed more work still needs to be done to keep the people safe. Efforts are being made, but it appears they are not far enough. What has become the strategies of state policing and community policing that's been talked about several years, and the huge white papers and advisory notes on how to tackle insecurity in Nigeria, where are they? President Tinubu, as a pro-democracy agitator, isn't it the right time to restructure Nigeria for it to work properly?
Is the Nigeria you and your friends fought for? Is it the Nigeria that you're talking about? The removal of subsidies has unleashed a tidal wave of economic downturn, leaving families struggling to make ends meet. Prices of commodities have gone through the roof. The biting effects are felt across the nation, and the loss of confidence in the government is palpable. This is not a time for complacency. It is a time for bold, unwavering leadership. Mr. President, I think it is about time to get the nation's eggheads in one room and find a lasting cure to our ailing economy. As you stand on foreign soil, Mr. President, remember the weight of your responsibility to the Nigerian people. Our citizens, including those who voted for you, are losing faith in the government. The implications of the loss of confidence are far-reaching. And as a leader, you cannot afford to look away. Investors are fleeing the nation like never before. Economic potential of Nigeria is being squandered, and the consequences will be felt for generations. We urge you, Mr. President, to take immediate measures to create an environment that attracts and retains investment. The clock is ticking, and our economic future is at stake. Mr. President, the time to act is now. Swift and decisive measures are needed to curb the escalating insecurity, alleviate the economic burden on citizens, and restore the confidence in the government. This is not only a call to fulfill campaign promises, but a plea for the preservation of our great nation. Mr. President, our regional leadership is hanging in the balance. Some members of ECOWAS are signaling exit, and Nigeria's influence is under threat. It is time to reassert your leadership, strengthen diplomatic ties, and secure our place in the Committee of Nations. As journalists, we will not shy away from probing, inspiring, and holding leaders accountable. President Tinubu, live up to the expectations of your calling and the mandate upon which your office stands. The Nigerian people deserve more. They deserve a leader who acts with urgency, integrity, and unwavering commitment to the well-being of our great nation. The challenges may be daunting, but if you are resolute and carry the people along, we can all together overcome. The giant of Africa must now rise and take his rightful place in the Committee of Nations and harness its potentials for the Nigerian people to smile again. God bless this Federal Republic of Nigeria. And this is my final word tonight. Good night, everyone.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí ẹ̀gbẹ́ mi báyìí. Kò yẹ kí n ṣe tí mo fẹ́ ṣe yìí rárá, torí pé à ń ṣèkan lọ́wọ́. Àmọ́ bá àtúnṣe ní pàdánù ẹ̀mí mi, òun ló jẹ́ kí n ní kí wọ́n máa bọ̀. Lánàá ni mo gbọ́ ìpè láti Amẹ́ríkà, tí èèyàn mi kan pè mí láti Amẹ́ríkà pé, "Bàbá Gbàgede, ẹ gbà wá o, nǹkan kan ń ṣẹlẹ̀ o." Kí ló dé? Wọ́n láwọn máa ní kóbìnrin kan pè mí sìn. Obìnrin náà dẹ̀ pè mí, ìyẹn màmá tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Ọmọ náà tiẹ̀ ń wo kámẹ́rà. Màmá tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Nígbà tí wọ́n pè mí, ẹkún ni mo kọ́kọ́ gbọ́. "Madam, ẹ calm down, kí ló ṣẹlẹ̀?" Wọ́n ṣàlàyé ilẹ̀kùn, ẹ̀rù bà mí. Mo tiẹ̀ ti gbà tó mo ti rí i pé ìrànlọ́wọ́ náà ń béèrè. Mo ti sọ fún wọn pé kò sáyé o, torí pé à ń ṣiṣẹ́ fẹ́ nìkan lọ́wọ́ báyìí tí gbogbo ayé ń bá mi ràn lọ́wọ́. Ṣùgbọ́n gbà tí wọ́n ṣàlàyé nǹkan yẹn délẹ̀, mo rí pé ó mẹ̀mí dání. Abiyamọ dẹ̀ lèmi náà, mo bímọ. Tí n bá lágbára ẹ̀ ni, mo fi Ọlọ́run búra, mi ní gbé wọn wá sórí screen. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dáyà Joshua lóhùn, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìmí ló tún dé yìí. Ẹ wọ ọmọ òkókó tẹ̀ ń wò yìí, nínú heart tó fi ń mí, ihò wà ń bẹ̀. Wọ́n fi oríṣiríṣi àwọn ẹ̀rí hàn mí, ló jẹ́ kí n túbọ̀ gbà wọ́n láyè pé kíákíá kíá ní kíákíá, àfi ká tètè ṣe nǹkan sí. X-ray tí wọ́n ṣe fọ́mọ yẹn rèé. Hospital bíi méjì ni wọ́n ti lọ. Wọ́n ti bá òyìnbó sọ̀rọ̀ láti India, ẹni tó máa ṣe operation fún wọn. Mo rí gbogbo conversation wọn. Ẹ jọ, ṣé conversation yẹn wà mẹ́ẹ̀? Ẹ máa bá mi display ẹ̀ bí mo ṣe ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tọ́jú ẹ̀.
Ó ní pain láyà mi.
Bí wọ́n ṣe gbé ọmọ yẹn dání yẹn, ara ní bí wọ́n ṣe ó ti ń sunkún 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 látàárọ̀. Mo ní láti ní kí wọ́n gbé lọ sínú ọ́fíìsì tèmi.
Kán lọ bá mi tọ́jú ẹ̀ kó bá máa disturb. Wọ́n ṣe gbé dání, ara ní ara ò ní ní wá o. Gbogbo ẹ̀yin Yorùbá ọmọ aládé àtọmọ Nàìjíríà tó ń wò mí kárí ayé, èmi gan sunkún nígbà tí mo rí condition ọmọ yẹn. Ara ò ní ní wá, ọmọ wa ò sì ní kú. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí pátá, mo tún pè wá tún dé. Madam, látọ̀dọ̀ tèmi, lágbára Ọlọ́run, máa fún yín ní tágbà mi gbàgbára mi ká 50,000 ní. Ẹ má sunkún, ọmọ yìí yóò ní kú.
Ẹ ṣé sir. Àmín.
Ṣẹ́rẹ́ ọmọ Nàìjíríà tí wọ́n ń wò mí, lágbára Ọlọ́run, wọn ìrànlọ́wọ́ yẹn àtàrà wọn wá. Ọlọ́run tó fún yín ní ọmọ yìí kò ní jẹ́ kó kú.
Àmín Jésù.
Conversation àwọn àtòyìnbó ní India, conversation yẹn lẹ̀ ń wò yìí. Òyìnbó yẹn jẹ́ ká rí kọ́, jẹ́ kó yé wa. Ẹ bá mi fi screenshot owó yẹn. Owó tí bàbá ìyá tẹ̀ ń wò yìí need, owó yẹn ó jẹ́ bíi 15 million kọ́ ni.
Bẹ́ẹ̀.
Ẹ bá gbogbo ayé sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu wọn. Ó yá, ẹ compose ara yín.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà lókè òkun àti ní ilẹ̀ wa ń bíbà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí ọmọ tí mo gbé dání.
Ẹ compose ara yín jàre.
Àti February ni mo ti bí. Ìgbà tá a gbé kúrò ní hospital, mímí rẹ̀ ó fast. So wọ́n ní pé So wọ́n ní pé with time kó máa regulate rẹ̀.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
So later on, mo padà lọ, mo lọ complain, wọ́n ní ká lọ ṣe scan.
Ẹ gbé bẹ́ẹ̀ bá ṣe lè gbé tí ò ní ní lára mọ́.
And we have done a series of tests fún. So last one tí wọ́n ṣe oní x-ray tí wọ́n fi hàn wáyé. So wọ́n dẹ̀ ní pé I need the $10,000 fún surgery, pé and we need to do it fast. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ọjà ni mò ń tà, àwọn ọjà kéékèèké ni mò ń tà, wọ́rọ́bọ ni mò ń tà, mi ò ní agbára $10,000.
Ó ti tó, ti tó, ti tó. Sorry.
Ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà lókè òkun àti nílẹ̀ wa ń bíbà. Ẹ ṣàánú mi, ẹ bá mi save life ọmọ mi.
X-ray yẹn ò hàn
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ó dára tí yín náà sí. Ẹ ní fojú sunkún ọmọ.
tó.
Ẹ ṣàánú mi.
Ẹ madam, ọ̀yá ọ̀yá, ẹ má bínú. Ẹ ó ti tó, ti tó, ti tó. Ṣé ẹ máa lọ tọ́jú ẹ̀? Ṣé ká release yín kẹ́ lọ tọ́jú ẹ̀? Gbogbo ojú tó wò mí káàkiri ayé, kódà mi ò compose ara mi mọ́. Mo ṣe ń gbọ́gbé ọmọ yẹn, inú ẹ̀mí mi ló ń lọ. Ó fì mí lẹ́nu, mo fọlọ́run búra, ó fì mí lẹ́nu láti tún sọ̀rọ̀. Àwọn èèyàn ní máa wò pé bàbá gbàgede, ẹ ká má máa wo channel ẹ mọ́ báyìí, ṣé ká dẹ̀ máa dáwó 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 gbogbo ìgbà ni? Ọlọ́run ò ní jẹ́ kán pè wá síbi aburú. Gbogbo àwọn tá à ń gbé wá yóò ní tọ́ sáwọn ọmọ wa, kò ní tọ́ sí wa. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Kí lórúkọ ọmọ náà?
Surprise.
Ah, ṣé ẹ gbórúkọ tó ń jẹ́? Ọlọ́run á surprise yín lórí ọ̀rọ̀ ọmọ yìí sí ti dáadáa.
Àmín. Àmín.
Ẹ ní wá sọ fún mi kó kú.
Àmín.
Ọlá àwọn ọmọ tọ́lọ́ ti fi wá gbàlàgbàlàgbà, at least ó tọ́mọ bíi márùn tá a tán ti gbé wá bí tọ́lọ́ ti fi àwọn ọmọ Nàìjíríà bá mi gbàlà. Ilé náà Ọlọ́run á gbàlà.
Àmín.
$10,000 ni wọ́n need. Dọ́là account wa, tó bá jẹ́ dọ́là lẹ máa fi ránṣẹ́ sí wọn, ní agbára Ọlọ́run, màá máa fún wọn lójú yín báyìí. Màá máa fún wọn dọ́là yẹn lójú yín báyìí. Tẹ́ ẹ bá rí dọ́là gbà, ẹ má ṣe ẹ tọ́jú ẹ̀ sọ́wọ́.
Yes, sir.
Òun lẹ máa lọ rí ná tẹ́ bá dé India yẹn. Ẹ máa lọ lágbára Ọlọ́run, ẹ máa gbé ọmọ ìdébẹ̀, ọ máa wò sàn, wọ́n máa treat ẹ lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ̀ tún wá give testimony bí, inshallah, bó ṣe máa rí nìyẹn.
Àmín. Àmín.
Gbogbo ọmọ Nàìjíríà, mo fàsìkò yìí bẹ̀ wá, ìyá Surprise, ẹ bá mi surprise ẹ. Àwọn account ẹ máa ń lò náà lẹ rí yẹn, àwọn account ẹ máa ń lò náà lẹ rí yẹn. Ẹ kódà ó ń fi mí mọ tí mo lè sọ. I have never done this once, kí n máa gbowó fẹ́ nìkan lọ́wọ́ ká tún máa tún gbé mi wá. Ṣùgbọ́n eléyìí ó wà urgent, mi ní choice. Tí bá ní kọ́ ní sùúrù the next month àbí in the next 2 months, bí kankan bá ṣẹlẹ̀ sọmọ yìí, èmi kò ní forgive ara mi. Látọ̀dọ̀ tèmi, ìyá Surprise, máa fún yín 50,000 bye bye bye.
Ẹ ṣé sir.
Lágbára ọlọ́kẹ́ tó kù òbí.
Ẹ ṣé sir.
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà wá o, àtúndé o.
Ẹ ṣàánú mi.
Bàbá gbàgede ìmọ̀ tún dé o.
Ẹ ṣàánú mi lórí surprise.
Tó ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ o. Ẹ jẹ́ kí Surprise, ẹ jẹ́ á fún ní ẹ̀mí o, ẹ jẹ́ á fún ní life torí tọlọ́run.
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Àwọn account wa méjèèjì o. Yá Surprise, bẹ́ẹ̀ ṣe ń kéyìí ó ń ó.
Ẹ ṣàánú mi. Àti February mo ti wà lẹ́nu ẹ̀. Ẹ ṣàánú mi.
Mo bẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà pé kí ẹ jọ̀ọ́, kẹ́ bá wa ṣe tọ́lọ́ bá fún yín lágbára, oní 10,000, oní 1,000, oní 2,000, lágbára Ọlọ́run Ọba. Mo ṣẹ́ $10,000 yẹn lọ́wọ́lọ́wọ́ bíi 1.5 ni wọ́n ń ṣẹ́ dọ́là, ká ní 15 million. Ọlọ́run á jẹ́ ó pè ní agbára Ọlọ́run. Mo fọlọ́run bá bẹ̀ wá. Bọ́mọ ẹ ṣe jókòó yàrá ní wọ́n ti tú gbogbo ara ẹ̀ fún wa kó tó di pé mo wá gbé wọn sórí screen. Mo dẹ̀ rárí dájú pé confam, no doubt, nǹkan ń ṣe ọmọ yẹn lóòótọ́ lóòótọ́ lóòótọ́. Torí tọlọ́run, bẹ́ẹ̀ ṣe bá mi fún obìnrin tí ihò òdì tọ́mọ ò ní òdì ẹ tó tómi àbí kí náà ń pè operation tí yẹn ṣe FMC, bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe. Tẹ́ ẹ bá mi fún ọmọ yẹn ní ìrètí tán dẹ̀ ṣe operation yẹn tó wà successful. Títẹ̀lé yìí náà iná Kánú wákọ̀ n tó ṣe náà gbà yẹn rèé o, fúbọ́là Nàìjíríà. Irú àìsàn irú ó dẹ̀ máa ṣe irú operation yìí fáwọn ọmọ lọ́fẹ̀ẹ́. Èmi ò wá mọ̀ bóyá ó sì ń ṣe mọ́, nkúkú mọ̀ nǹkan kan pẹ̀. Bàbá dẹ̀ ráwọn tí wọ́n lè bá wa tán lè connect wa láìsan kọ́bọ̀, ó yá àníkọ́mọ yìí ti gbádùn kí ẹ ó tó wà níbi àti ẹ̀ kó kúrò. Then wọ́n tún sọ pé lungs, wọ́n ní lungs kan ló ní àbí?
Wọ́n ní truncus arteriosus. Wọ́n ní
Òyìnbó dé o, wọ́n ní truncus arteriosus.
Truncus arteriosus.
Truncus arteriosus.
Type 1 wọ́n náà discover. So wọ́n ní láti add nǹkan kan mọ́ heart.
Àwọn ló yé, kò yé mi. Ó ti yẹ́yìn doctors tẹ̀ ń wò wá nílé. Truncus arteriosus, wọ́n níyẹn náà tó ń ṣe, ó dẹ̀ tún ní ó nínú àtẹ̀. Ẹ sáà ṣàánú wa. Ẹ má wo pé mò ń dààmú lórí tìyá Mary lọ́wọ́, ẹ̀yà Joshua lọ́wọ́ o. Ọmọ ọmọ náà ní méjèèjì, tọmọ yìí náà, ìyẹn náà tó buná sójú o. Ẹ ṣàánú, mo tó dé o, bàbá gbàgede mọ̀ tó dé o. Ẹ ṣàánú wa o. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá wa wò gbòyìn náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, kíní kan ní kẹ́ wá ṣe fún mi. Ẹni bá ti fẹ́ fún wa ní nǹkan kan, tí n bá ti rí dọ́là, mo ti mọ̀ pé ìyá Surprise ló ní. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ máa bá mi add ẹ̀. Ẹni bá jẹ́ pé ìyá Joshua ló fẹ́ fún wa lówó fún, ẹ kọ́ síbẹ̀ látẹ̀ní lọ, ẹ máa kọ́ pé for ìyá Joshua. Ẹni bá jẹ́ ìyá Surprise ni, ẹ máa bá a kọ́ síbẹ̀ pé for Surprise. Mo rò pé yé wa. Ẹni bá fẹ́ ṣe bẹ́ẹ̀ sí, ẹ bá wa kọ́ pé for mummy Joshua, for Surprise. A ti mọ̀ pé ìyá Surprise ló ní. Èmi àfi lè mọ iye tówó yẹn jẹ́, a lè kó fún wọn ní pápápá. Ní tó máa wù mí jù ó ní pé kóṣù yìí tó parí pàápàá, kí n ti gbọ́ pé ìyá Surprise o, wọ́n ti ra ticket India o, ẹ o, wọ́n ti ń lọ. Torí irú nǹkan báyìí, ó máa ń tètè yára láti fi gba visa. Wọ́n máa tètè bá yín rí fi ó bá ti hospital náà ti máa refer yín sí wọn, sí embassy wọn, tẹ̀tí máa gba visa. Ṣé ní international passport?
Ó ti expire, máa lọ rí.
Ẹ lọ, ìyẹn easy. So ẹ jẹ́ inú 50,000 tí màá fún yín sìn, ẹ kọ́kọ́ lọ sí immigration office, ó yẹ yín, kẹ́ ẹ lọ process passport yẹn. Mi wàá mọ̀ bóyá máa nídìí kẹ́ ẹ process fóun náà, mi mọ̀ bọ́n ṣe ń ṣe sábì wọ́n léèrè ní immigration office. So ẹ lọ máa prepare ẹ lẹ̀. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ọmọ yóò ní kú.
Àmín.
Lágbára Ọlọ́run, ní fojú sunkún ẹ̀.
Àmín.
Ọlọ́run ló fún yín, kò ní kánjú bàbá yìí lọ́wọ́ yín. Á sunṣu ọmọ fún yín jẹ o. Lágbára Ọlọ́run, ẹ máa jẹun ẹ. Ẹ fọkàn balẹ̀, kò ní kú. Surprise pẹ̀lẹ́, Ọlọ́run á surprise ẹ láìpẹ́.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ah, ṣé ẹ ti gbọ́ nípa Sheikh Ibrahim Ọlọ́rungbẹ́bẹ̀mí tí ọba Ọlọ́run Allah tó ń lò tó sì ń fi kéwù àti kálàmù ṣe gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó kù díẹ̀ nínú ayé ẹ̀dá? Sheikh Ibrahim Ọlọ́rungbẹ́bẹ̀mí mọ tinú àtòdé kéwù tó sì fi ń já ìdí ọlọ́jọ́ pípẹ́ nínú ayé gbogbo ènìyàn pẹ̀lú ètò àdúrà ọlọ́kan òjọ̀kan. Hey, ọ̀rẹ́ wa, ogun wo ló ń bọ́ fìrà tó o ti gbìyànjú gbìyànjú tí ò sọ́nà àbáyọ? Ṣógun àìrọ́mọbí, àìríṣẹ́ṣe, àìrálàánú, promise and fail, àìrígbègà lẹ́nu iṣẹ́ tàbí ipò òṣèlú. Ayé wa ń gbé ẹjù sílẹ̀ bí igi eléèrà. Má dààmú mọ́, máa bọ̀ sí ọ̀dọ̀ Sheikh Ibrahim Ọlọ́rungbẹ́bẹ̀mí ní opposite Sabo Mosque, Ọ̀rẹ́ta Ìbẹ̀fún Ìjẹ̀bú, tàbí Atakọ̀rí Praying Ground, Agbódò Òkè Àgbò, Ìjẹ̀bú Igbó. Ẹ pè Sheikh Sórí 08139026004 tàbí 07051556684 lórí WhatsApp. Kódà ẹ tún lè fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wọn lórí ímeèlì wọn, sheikibrahimọlọ́ngbẹ́bẹ̀mí309@gmail.com. Kò sí ogun àbí àìsàn tí agbára ọba Allah kò lè ká. Sheikh Ibrahim Ọlọ́ngbẹ́bẹ̀mí wípé Ọlọ́run ó gbẹ́bẹ̀ tiẹ̀ náà, yóò sì gbà ọ́ lọ́wọ́ ogun táyé fi ń sọ ọ́ lórúkọ.
Jọ̀wọ́ wá fún mi kí n lówó, kí n jẹ́ níyàn, kí n jọ.
Ẹ káàbọ̀ padà. Yes, nínú human rights, òfin human rights in Nigeria, everybody has right to his or her own opinion. That is Seun's opinion, is good. But sir, with due respect, sir, my senior colleagues in the job, deliverance here was too confrontational to me. That is my personal opinion. It was just too confrontational for a reputable journalist like you. Ó ti wà too confrontational because gbogbo wa kàn, well, it is natural, anybody tó bá wà ńbẹ̀ náà ládàá lé lórí, but ẹ jẹ́ ká wo àwọn factors tó contribute sí condition tá a wà yìí. Ẹ jẹ́ ká wo àwọn factors tó contribute sí. Mo ní ọ̀rìjó kan bí àwọn northerners yìí, kódà àwọn tó wà níjọba, agbódegbà lọ́pọ̀lọpọ̀ wọn fún àwọn Fúlàní tẹ́ ń wò yẹn. Agbódegbà lọ́pọ̀lọpọ̀ wọn fún àwọn Fúlàní tẹ́ ń wò yẹn. Wọ́n dẹ̀ ní target. Wàláì, wọ́n ní target. Ọlọ́run, wọ́n ní target. Wọ́n ní nǹkan tó fẹ́ achieve. Àwọn kan wà nú wọn tó jẹ́ pé àwọn westerners ló sponsor wọn, àwọn òyìnbó, torí àwọn yẹn ní target tó fẹ́ achieve lára Áfíríkà. Mo ní fídíò kan bí táyè bá gbà wá play ẹ̀, tó ń sọ nípa reason tó fi jẹ́ pé àwọn àgbẹ̀ làwọn Fúlàní yẹn ń pa jù, most especially ní north. Wọn ti fi bẹ́ẹ̀ ráyè achieve nǹkan yẹn ní west, South West wa ń bí, àmọ́ ní north wọ́n ti achieve ẹ̀ gan. Wọ́n ló ní àwọn grains kan tó fẹ́ tà táwọn develop láwọn òyìnbó, tó jẹ́ pé dandan dandan wọ́n fẹ́ kí gbogbo àwọn tí wọ́n wà ní charge grains development ní Nàìjíríà, wọ́n fẹ́ kán pa gbogbo wọn tán káwọn lè introduce grains tí wọ́n síbí, àwọn àgbàdo, rice, nǹkan kan tiwa. Wọ́n fẹ́ kókó kókó lẹ̀ káwọn òyìnbó wá kó tiwọn wọlé, àwọn ohun táwọn fi chemical develop. Wọ́n dẹ̀ ní one harvest lóní, ẹ̀ tún padà lọ ra àwọn míì ni. Wọ́n dẹ̀ nígbà tí wọ́n ń sọ kinní yẹn, àwọn Ekweremadu wà ń bẹ àtàwọn kọ̀ọ̀kan tí máa yẹn tó indict as a medical doctor. Wọ́n láwọn against ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ò gbà. Àwọn tó wà níjọba láyé Buhari, wọn ò gbà. Àwọn part one nìyẹn. Àwọn part two tún ni pé àwọn Fúlàní ẹgbẹ́ wọn ṣe tó ń ṣe yẹn torí pé àwọn kan jẹ nínú ìjíyàngbè kan gba ransom yẹn, àwọn kan jẹ ń bẹ̀. APC woman leader in Katsina confesses to be bandit informant, got part of several ransoms. Ẹ gbọ́ title yẹn: APC woman leader in Katsina confesses to be bandit informant, got part of several ransoms. Ó wà níjọba o, òun dẹ̀ tún ní agbódegbà fún àwọn bandit, fáwọn ajíyàngbé, fún àwọn Fúlàní agbénipa. Kódà owó tán bá gbà lórí àwọn tán bá jí gbé, òun máa tún gbà nú ẹ̀. Àṣírí ẹ̀ wá tú, wá bẹ̀ sí ní kàbòròbòrò. Òun dẹ̀ ní woman leader APC ní Katsina. Mo mọ̀ pé tó bá jẹ́rọ́ ni, ẹni ìyá ti sú àwọn writer sí court. She confessed to have participated in another cattle rustling operation, which also fetched her the sum of Owó ọ̀hún tó wá pé owó tí ò ní meaning ni, the sum of ₦20,000 only. One Aisha Abubakar, a woman leader of the All Progressives Congress, who doubles as a bandit informant, has confessed to receiving only ₦5,000 from ₦9 million and a motorcycle paid as ransom to bandits in Katsina State. Abubakar reportedly organized the kidnap of five members of the family of the Tesayaya Ward APC chairman and was paid the sum of ₦5,000. In a viral interrogative video, Abubakar revealed how she supplied information leading to the kidnap of one Alhaji Sanusi, two wives and three children of the APC chairman in Tisaya Ward in the Matazu Local Government Area of Katsina State. She confessed to have participated in another cattle rustling operation, which also fetched her the sum of 20,000 naira only. I was apprehended. I was approached by one Zainab, now at large, to provide information on Alhaji Sanusi and the family of chairman to enable a successful kidnap operations, and I did. After the ransom, including 9 million naira and a motorcycle, were paid, I was given a share of 5,000, though with a balance of 15,000 naira to be paid after I returned from a wedding ceremony in Zaria. Other key actors within Tisaya community were Yaya, Audu Nabani, and their children, and the children of Bashar. I was also a key informant in the successful cattle rustling in Tisaya some time ago, and I got 20,000 naira ransom from that operation. Abubakar confessed. This is one of them. Àwọn tó fẹ́ organize protest yìí, ní ìgbà tí Senate, tí National Assembly dìde, tí wọ́n ń debate lórí kí náà pé kán máa kó ẹran, mo gbàgbé orúkọ òyìnbó tán lò fún, mo gbàgbé orúkọ yìí. Nígbà tí wọ́n debate lórí ẹ̀, open grazing, ẹ ṣeun. Nígbà tí wọ́n tán debate lórí open grazing, ẹ rí bí gbogbo wọn ṣe ṣùjọ tí wọ́n ṣe against ẹ̀ in public. Àwọn Fúlàní against ẹ̀ in totality ni. Kí la gbọ́ pa open grazing mọ́? Kí la gbọ́ nípa ẹ̀ mọ́? Torí pé wọ́n ti mọ̀ pé táwọn aims and objective àwọn kò ní wà achievable tí wọ́n bá lè lọ sign kìíní yẹn into law. Màálù ni wọ́n kó kiri tí wọ́n fi ń boko lóko jẹ́, kẹ́ ẹ̀ wálẹ̀ ṣòfin pé kọ́ má kó káàkiri mọ́. Wọ́n dìde bíbá. Kò tiẹ̀ yẹ ká gbọ́ lẹ́nu northerner kankan rárá wípé kò sóúnjẹ, àwọn fẹ́ protest. Ta ló sún wa débi tá a wà yìí? Ta ló kó wa débi tá a wà yìí? Kí sáwọn Fúlàní ni ẹ̀ṣọ́ wa tọ́ sí wọn kan láwọn protest? Àwa ló tọ́ sí láti protest, wípé protest yìí kẹrè kì í ṣe against ebi ń pa wá. No, the root cause of ebi ń pa wá ló yẹ ká wú jáde, which is no more to Fulanis. Ló yẹ kí gbogbo wa àti Yorùbá àti Yíbò kó ní kálukú wa jọ cooperate, kájọ ṣe. But instead of that, ìyẹn ló yẹ ká bá government wa jà sí pé dandan sẹ́ẹ̀, insurgents látọ̀dọ̀ Fúlàní must stop now. But nobody ever said anything. So we are protesting against ebi ń pa wá, but kí Fúlàní máa pa wá níṣó? That is my fear and that is where I'm going. Ibi tó yẹ kó jẹ́ priority Ṣeun, my senior colleague, nìyẹn. Nítorí yẹ kó jẹ́ priority every one of us, kí gbogbo wa jọ panupọ̀ ká jọ against the existence of this so-called bandits in Nigeria, because òun ni the root cause of gbogbo ìyà tó ń jẹ wáyé àtàwọn corrupt leaders. Àwọn kan tó yẹ ká jọ jókòó, ká jọ sọ, tó yẹ ká jọ ṣe protest lé lórí nìyẹn, even if we are going to organize any protest.
But bad governance ni ẹ Tinubu òde tó bá lé Tinubu dànù, Yorùbá, I fear, tó bá lè kí Fúlàní padà wá, kó máa bọ̀, kó wá jókòó protest, ibo la mọ̀ tó máa já, tó máa yọrí sí at the end of the day? Ta la mọ̀ tó wà lẹ́yìn àwọn tó fẹ́ protest? Yes, tí anybody bá join wọn, ó ń ṣe in good faith, but àwọn tí wọ́n originate ẹ̀, ṣé mọ̀ bí tó ti originate bọ̀? Ṣé mọ̀ plan tán ní? Ẹ mọ̀ tán ní lọ́kàn? Is it not, my fear is it not going to attack what Yoruba has been doing so far? And is it not going to affect our exit from this Nigeria? Àwọn tó ń ba èmi lẹ́rù, wọ́n bá protest, wọ́n bá protest, I am less concerned, but tó ń bà mí lẹ́rù kò ju pé gbogbo wàhálà tá a ti ń bá bọ̀ látijọ́ yìí, ṣé kò ní affect ẹ̀? Ṣé kò ní instigate ń tààrò rárá? Ṣé kò ní padà instigate ń tààrò? Ṣé kò ní di nǹkan tó máa lọ bí nǹkan míì tí àwa ò rò rárá? Ní tó ń bà mí lẹ́rù nìyẹn o. Gbogbo wàhálà Sunday Igboho, gbogbo wàhálà bàbá Bánjí Akíntóyè, ṣé kò ní já sásán tí protest bá wá? What is going to be? Gbogbo àwọn Yorùbá tá à ń bá wọn promote ẹ̀, àwọn tí mo fẹ́ ká jókòó ká lọ rorí sí nìyẹn. Ó yà mí lẹ́nu pé mo lè rẹ́ anybody tó ń sọ pa Yorùbá Nation tó ń bá wọn promote àwọn fẹ́ protest. We need to sit down and think. A gbọ́dọ̀ jókòó ká rorí wa dáadáa. Ìbẹ̀rẹ̀ ogun lèèyàn mọ̀, kò sẹ́ni tó mọ ibi tó mẹ́tógun máa yọrí sí o. Ìtàn ṣe Kẹ́nyà tó mú jẹ, àwọn ará Kẹ́nyà ní right láti ṣe bẹ́ẹ̀, torí pé tó dá wàhálà lẹ̀ ni wọ́n tètè stop. Bẹ̀tẹ̀ tó dá wàhálà àti wálẹ̀, akọrin rèkì tó fi lọ ní for 8 years. Ẹ tó wá forí gbé nísìn ó ní gbogbo wa sọ pé dandan gbogbo tá à ń ṣe yìí, where are we nígbà tí nǹkan yẹn bẹ̀rẹ̀? The origin of everything, níbo ni gbogbo wa wà? Nítorí yẹ ká ti sọ no more fún Buhari gbà yẹn, kí gbogbo wa ti jáde nígbà yẹn pé àríwú eléyìí rí o, kí Fúlàní máa wá jí wa gbé rárá o. Oníkálukú ti ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. We weren't cooperate then. Ah, cooperate bẹ́ẹ̀ yẹn, but nísìn àwọn tó fẹ́, then àwọn kan wà nínú àwọn tó organize, wọn ò tí kúrò ní shock pé wọ́n lose election. Wọn ò tí kúrò ní shock yẹn, shock yẹn ò kúrò lára wọn. They now saw this protest as means of revenging, means of asserting their grievance on the election fever tó bá wọn. And the earlier we open our eyes, the better. Most especially, I'm talking to Yorubas. I'm not talking to other tribes, but I'm talking to Yorubas. Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. Àwọn tó jẹ́ pé bànújẹ́ tó dé bá wọn látòrí election, ọ̀nà rí táwọn rí pé àwọn lè fi, táwọn lè fi jà, táwọn lè fi mọ̀ọ́mọ̀ gbẹ̀san, táwọn náà bá tún bá wọn promote ẹ̀, ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ lámọ́ o, àmọ́ ibi tó tẹ̀ máa yarí tó máa já sí o. Ká má padà lọ blame ara pé àdẹ̀mọ̀ gbogbo ẹ̀ máa ríre o. Ká má wàá padà sí square one. Ẹ wo, ẹ wo, ẹ wo ibi tọ́lọ́ ti ń bá wa ṣe lọ sìn. I am too sure, ní agbára Ọlọ́run, bí ìlú ìṣe ń lọ yìí, láìpẹ́ láì jìnnà, Yorùbá máa yọ. Bet tó ológun bá gbàjọba, we are back to square one. And I am very sure tólógun bá máa gbàjọba, wà láì Fúlàní ló máa jó lórí ẹ kọ́lẹ̀, Fúlàní ló máa lead wọn. Tó bá rí bẹ́ẹ̀, ṣé ká tún padà síjọba Fúlàní lẹ́ẹ̀kẹ́dọ́gbọ̀n ni? A sì ń ṣe lọ́dà civilian, wọ́n ṣe bọ́n ṣe ń ṣe yìí. Tó bá lọ jẹ́ lọ́dọ̀ ológun, kí láàrò kò fẹ́ ṣẹlẹ̀? À ní rírú ẹ̀ o. In fact, Tabasha child play ló máa jẹ́. Tips of the iceberg ni Tabasha máa jẹ́, torí pé oró òun ti wà lára Fúlàní lọ́wọ́lọ́wọ́ yìí. Ọ̀tọ̀ ni tí wọ́n rò pé Tinubu máa ṣe, Ọ̀tọ̀ ni tó ń ṣe fún wọn. Gbogbo bóyá ṣe yóò tẹ́ wọn lọ́rùn, bí kò fi wọ́n lẹ̀ kí wọ́n sá bàlújẹ́ náà fẹ́. But unfortunately for them, bí àrìndì tó ṣe fún wọn throughout, ó ti ń tó ọ̀tọ̀ ní tó tún gbé wọ̀. They now saw him as someone that is working for Yorùbás. Yorùbá kẹrin ló tún takù ẹ̀yìn pé àwọn ò rí nǹkan kan látọ̀dọ̀ ẹ̀. Ṣẹ́gun Williams àgbẹ̀rẹ̀ pé má tó kọrin pé àwọn ò rí nǹkan kan, àṣẹ ti gbàgbé bá àti rí nǹkan kan ẹ, àwọn Yorùbá ò rí nǹkan kan. Àwọn náà tádà ẹ̀ dẹ̀ ń wò bí ẹni pé Tinubu fẹ́ fọ wa. But Yorùbá, mo fẹ́ ká rorí o, mo fẹ́ ká rorí gan-an, mo fẹ́ ká rorí o. Èmi ò ní ká má ṣe protest. Kódà the funniest part ni pé bí protest yẹn bá ṣe ń lọ, àwa máa hear live ní channel wa. Àwọn ọmọ wa lọ bẹ̀ as a journalist, a lọ cover ẹ̀. But ìbẹ̀rẹ̀ lámọ̀ o. Kí la mọ̀ tó máa, kí la mọ̀ táwọn tó organize ẹ̀, kí náà gbà lérò? Kí ni wọ́n gbà lérò is my problem. It is what I am asking of. Kí la mọ̀ tí wọ́n gbà lérò? Kí ni wọ́n fẹ́ achieve nídìí ẹ̀? Ṣé protest máa mú oúnjẹ wa wálẹ̀ ni? Ó máa ní kíṣu cheap, kí rice cheap. Ẹni bá ti ní kànú tẹ́lẹ̀, kò sí irú ariwo tẹ́lẹ̀ pa o, ìkànnú ò ní kú o. Solution lèmi rò pé yẹ ká wá o síbi tó ń pa wá yìí. Let us start from the Fulanis tí wọ́n ń pa wá, tó ń pa àwọn àgbẹ̀ wa, tí wọ́n destroy àwọn oko wa. Àbẹ́mọ̀ páwọn náà contribute sí. Tí ó gbá bá dájú kọ Tinubu, at the end of the task succeed inú líle lọ, rice àwa di ₦20 per bag. Ìyẹn kọ́ ni solution. Ṣẹ́ni, when you don't know the causes, you only know effect, and you are tackling the effect, you don't tackle the sources, there will be no solution. Ẹ lọ bá wọn biologist léèrè. Root, àwọn farmers náà máa mọ̀. Root lèèyàn máa kọ́ ṣọ. Kí ni root of this thing? Kí ló cause ẹ̀? It's not that it's not by you coming to the national TV or to the screen, to people, to public and be talking. No. Ali Ndume tó ń ṣẹnu brobrobro tóun náà wá sọ̀rọ̀, òun náà ní point, ṣùgbọ́n where was Ali Ndume nígbà tí Buhari wà bẹ́ẹ̀? Was he blind? Wasn't he alive? Or he kept quiet because Buhari was a northerner and he is a northerner too? Gbogbo everybody nísìnyí mo bí wá sẹ́, where were we? Where are we when this man was operating, when they were destroying Nigeria? Níbo ni gbogbo èèyàn tó ń sọ̀rọ̀ sí wà? Believe you me, believe you me, I am never justifying Tinubu, wàláhì. Torí bàbá náà dé, òun náà gbé gbogbo lùfọ́ ni, wàláhì. Torí tó bá jẹ́ ẹni tó ní solution sí yà tó ń jẹ wá ni, ó yẹ ká ti máa rí solution yẹn kó ti máa yọ. Bó bá fọdún 8 pinlẹ̀ wèrè, ìgbà wo ló fẹ́ já? Mí ń gbé jẹ́ o láyéláyé. Gbígbó ti débẹ̀, kí ni dáadáa kan tó mú wá? Gbogbo kan túbọ̀ hàn ni. Mo sọ pé bẹ́ẹ̀ kọ́, but my fear is that attacking him in this way, is it not going to affect us, we the Yorubas? Ta ní strategy ta ní in tó ń kọ èmi nìyẹn. Gbogbo protest wọn yóò kàn mí because mi ìrí èmi ò mi ìríra mi bí ọmọ Nàìjíríà mọ́ tipẹ́tipẹ́. Akọ̀ṣì wà ń bẹ̀ torí pé àti ìráyé àti lọ ni. Èmi ò ríra mi, èmi ò bí Nàìjíríà ṣe bóyá ń lọ yìí. Ṣáwọn crops of set of politicians ta ní lè fọkàn sí pé Nàìjíríà ṣe ní solution? Solúkì ló ní o, eléyìí ò ní solution. Tó lè mi ò ṣe fọkàn sí mọ́. Mò ń dúró de jọ́tọ́ lọ máa sọ pé ó yá, tá a máa ka iṣẹ́ wà fún ilẹ̀ wa. Ìjọ yẹn ni mò ń dúró de. Tá a ní ka Nàìjíríà wìyé dí mọ́, ìjọ yẹn lèmi dúró de. Ìyẹn ni mò ń bi wá léèrè pé ṣé kò ní affect ìjọ yẹn protest ọ̀fẹ́ ṣe? That is my take. Mo fẹ́ káwọn ọmọ Yorùbá táwa náà support protest yẹn, ká jókòó, ká lórí wa.
Wàhálà wa látijọ́ yìí, ṣé kò ní já sásán? Ṣé wọn ò ní dá wa padà sí square one? Ẹ jẹ́ ìsòdodo fún wa. Àwọn méjì náà fẹ́ ṣe protest yìí, àwọn pro Àtìkù àtàwọn pro Obi. Àwọn tó fẹ́ ṣe, then àwọn pro Obi tó wà ní Yorùbá àti pro Àtìkù tó wà ní Yorùbá. Àwọn tó organize protest yẹn nìyẹn. Wọn ò tí the failure of the election tán ní, wọn ò tí wọn they haven't regained the slump tí wọ́n slump yẹn, wọn ò tí regain ẹ̀. And they saw this protest as, yes, opportunity for us to take the revenge or to exact our vengeance. Yorùbá, ẹ jẹ́ á rorí o, ẹ jẹ́ á rorí, ẹ jẹ́ àpolówó náà mò ń padà bọ̀.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní.
Bẹ́ẹ̀ ni, àṣà wa ti nàyẹ́ níbi ká bá ní ṣètò kíkàwé lókè òkun lọ́nà tó rọrùn. Àti gbàwé àṣẹ o nọmọ American Campus tó ṣe ni ò sínú ilé ẹ̀kọ́ fásitì Malta.
First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639174163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Wọ́n ṣe gbé dání, ara ní ara ò ní ní wá o. Gbogbo ẹ̀yin Yorùbá ọmọ aládé àtọmọ Nàìjíríà tó ń wò mí kárí ayé, èmi gan sunkún nígbà tí mo rí condition ọmọ yẹn. Ara ò ní ní wá, ọmọ wa ò sì ní kú. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí pátá, mo tún pè wá tún dé. Madam, látọ̀dọ̀ tèmi, lágbára Ọlọ́run, máa fún yín ní tágbà mi gbàgbára mi ká 50,000. Ẹ má sunkún, ọmọ yìí yóò ní kú. Ṣẹ́rẹ́ ọmọ Nàìjíríà tí wọ́n ń wò mí, lágbára Ọlọ́run, wọn ìrànlọ́wọ́ yẹn àtàrà wọn wá. Ọlọ́run tó fún yín ní ọmọ yìí kò ní jẹ́ kó kú. Conversation àwọn àtòyìnbó ní India, conversation yẹn lẹ̀ ń wò yìí. Òyìnbó yẹn jẹ́ ká rí kọ́, jẹ́ kó yé wa. Ẹ bá mi fi screenshot owó yẹn, owó tí bàbá ìyá tẹ̀ ń wò yìí need. Owó yẹn ó jẹ́ bíi 15 million kọ́ ni. Ẹ bá gbogbo ayé sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu wọn. Ọ̀yà, ẹ compose ara yín.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà lókè òkun àti ní ilẹ̀ wa ń bíbà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí ọmọ tí mo gbé dání.
Ẹ compose ara yín jàre.
Àti February ni mo ti bí. Ìgbà tá a gbé kúrò ní hospital, mímí rẹ̀ ó fast, so wọ́n ní pé So wọ́n ní pé with time kó máa regulate rẹ̀.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
So later on, mo padà lọ, mo lọ complain, wọ́n ní ká lọ ṣe scan.
Ẹ gbé bẹ́ẹ̀ bá ṣe lè gbé tí ò ní ní lára mọ́.
We have done a series of tests fún. So last one tí wọ́n ṣe oní x-ray tí wọ́n fi hàn wáyé. So wọ́n dẹ̀ ní pé I need the $10,000 fún surgery, pé and we need to do it fast. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ọjà ni mò ń tà, àwọn ọjà kéékèèké ni mò ń tà, wọ́rọ́bọ ni mò ń tà. Mi ò ní agbára $10,000.
Ó ti tó, ti tó, ti tó.
Ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà lókè òkun àti nílẹ̀ wa ń bíbẹ̀. Ẹ ṣàánú mi.
X-ray yìí hàn.
Láì fọmọ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run dára tí náà sí ẹni fojú sunkún ọmọ.
Tó.
Ẹ ṣàánú mi.
Ẹ madam, ọ̀yá, ọ̀yá, ẹ má bínú. Ẹ ó ti tó, ti tó, ti tó. Ṣé ẹ máa lọ tọ́jú ẹ? Ṣé ká release yín kẹ́ lọ tọ́jú ẹ? Gbogbo ojú tó wò mí káàkiri ayé, kódà mi ò compose ara mi mọ́. Mo ṣe ń gbọ́gbé ọmọ yẹn, inú ẹ̀mí mi ló ń lọ. Ẹ fọkàn balẹ̀, kò ní kú. Surprise, pẹ̀lẹ́, Ọlọ́run á surprise ẹ láìpẹ́. Ẹ oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá ògbóyin náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.